Ṣé kò tí ì tó àsìkò kí Olóyè Sunday Ìgbòho kó padà sí ilé baba ńlá baba ẹ̀ ni? Ẹ ti ká ní eyín ọ̀kan, àbẹ́mọ̀pẹ́ ká lẹ́yìn ọ̀kan ni, lẹ́ni tí ò ń ṣe ẹlẹ́ṣẹ̀ kankan. Ẹni Olóyè Sunday Ìgbòho ò ṣe àwọn ọmọ Yorùbá lẹ́ṣẹ̀ kankan, ó ń jà fún ìran Yorùbá ni. Àbí mo fẹ́ béèrè lọ́wọ́ èmi àti ìwọ, ǹjọ́ yẹ kí bàbá yìí kó sì wà ní ìlú Kotonu? Ìwọ jájọ béèrè lọ́wọ́ ara wa, kí ni Olóyè Sunday Ìgbòho sì ń ṣe ní ìlú Kotonu? Lẹ́nujọ́ mẹ́ta yìí ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ pé pẹ́pẹ́ sí o, pé gbogbo àwọn agbénipa tó ń pa àwọn èèyàn ní north side nílẹ̀ Yorùbá, wípé wọ́n fẹ́ gbé àwọn ẹ̀ṣọ́ kan jáde láti lọ flush gbogbo àwọn agbénipa tó wà nínú igbó, láti lọ flush wọn dànù. Ìgbésẹ̀ tí bàbá yẹn fẹ́ gbé, tá a bá ní ká wò ó, make sense náà, nítorí pé àwọn people ò fún àwọn ará ìlú, wọn fi wọ́n ní ọkàn balẹ̀, wọ́n jí àwọn èèyàn gbé lọ́sàn-án lóru. Ṣùgbọ́n kí ni igbákejì bàbá Tinubu máa sọ? Ìyẹn Shettima. Ẹ máa gbọ́ o, kẹ́ ẹ fi mọ̀ wípé àwọn Fúlàní like ara tiwọn, wọn kì í tara wọn nù. Nígbà tí bàbá Tinubu sọ, Shettima sọ wípé kò jọ. Gbogbo wa náà la rí lórí ayélujára náà. Ó ní kí wọ́n fi àwọn tó ń gbé ammunition olóró tí wọ́n ń pa àwọn ìran Yorùbá lọ́kùnrin lóbìnrin, ó ní kí wọ́n fi wọ́n sílẹ̀. Àbí kí ni ìyẹn kọ́ yín ni wípé àwọn Fúlàní ń dáwọ́ bo ọmọ tiwọn. Kí ni mo sọ? Gbogbo àwọn agbénipa tí wọ́n ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, tí wọ́n ń jí àwọn èèyàn gbé lásìkò Buhari, ìjọba àná, tẹ́ ẹ bá mú wọn lọ sí police station, wọ́n á sọ fún yín wípé order wá from above, order wá from above. Wọ́n máa fi àwọn Fúlàní yẹn sílẹ̀ ni. Kí ni mo sọ fún? Àwọn Fúlàní ní right láti gbébọn káàkiri gbogbo ìlú. Àwọn Fúlàní ní right láti pa ọmọ Yorùbá. Tẹ́ bá fẹjọ́ wọn sùn, wọ́n máa fi wọ́n sílẹ̀ ni. Ṣùgbọ́n Olóyè Sunday Ìgbòho tó wá jẹ́ ọmọ Yorùbá tí ò pààyàn, kò gbébọn, kò pa ẹnìkankan, kí wá ní nǹkan tó wá ń ṣe ní ìlú Kotonu? Ẹ jẹ́ ká jọ bira wa, níbo wá ní òótọ́ wà nílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin máa ń ta àwọn ọmọ tí ẹ máa ń tì wọ́n, ẹ máa ń tì wọ́n sí ẹnu kìnìún ni. Ẹ̀yin ò kí ń da, ẹ̀yin ò ń ṣe abiyamọ tó máa ń da ọwọ́ bo ọmọ. Ẹ wo bàbá Buhari, gbogbo ọdún 8 tí bàbá Buhari lò tó fi tú. Bàbá Buhari yẹn, èèyàn gidi ni o, ọmọ ọkọ ni bàbá Buhari. Kí ni mo sọ? Èèyàn gidi ni bàbá Buhari tó kò ń bẹ̀. Màá dẹ̀ ṣàlàyé bó ṣe jẹ́ èèyàn gidi fún yín. Ìyẹn Buhari, àwa president wa àná, gbogbo ọdún 8 tí Buhari lò lórí àléfà, ó fi tọ́jú àwọn ìran ẹ̀ ni. Ah, nígbà tí kò kì í ṣọmọ àlè, gbogbo ọdún 8 tí Buhari lò lórí àléfà, àwọn ìran ẹ̀ ló fi tọ́jú. Ó tún ṣe débi wípé ó fa epo láti orí ilẹ̀ tí ó mú páìpù epo láti ilẹ̀ tí lọ sí Niger. Ẹ mọ distance yẹn ni bó ṣe jìnnà sí. Ó fa epo torí ó fẹ́ fún àwọn family tiẹ̀ ní ayé tó dẹrùn. Buhari dàbí gold lójú àwọn èèyàn tiẹ̀, nítorí wípé ó tọ́jú àwọn tó jẹ́ àwọn Fúlàní gangan, ó tọ́jú wọn. Ẹ wò gbà tí kò sówó, tí kò sí nǹkan kan, tí wọ́n fi kó owó ńlẹ̀ ńgbà yẹn, tí wọ́n ń pariwo "No cash, no cash." Àwọn Fúlàní máa rí owó, wọ́n máa rí cash gbàǹgbà yẹn. Ẹ rí lórí Facebook tí àwọn Fúlàní fi bọ́ọ̀sì lọ máa fún àwọn tí wọ́n lówó ní village to village. Bàbá Buhari ṣe fún àwọn family tiẹ̀. Ó ní mo ṣe pé Buhari pé ọmọ ọkọ Fúlàní ni, kì í ṣọmọ àlè. Kí ni mo sọ? Bàbá Buhari àná, ọmọ ọkọ Fúlàní ni, kì í ṣe ọmọ àlè. Àwọn àgbàlagbà tiwa, àwọn náà máa ń fi ọwọ́ ta ìran tiwọn nù. Tí àwọn àgbàlagbà tiwa tí wọ́n bá ń jẹ́ àgbàlagbà gidi ni, ṣó yẹ kí ọmọ Adéyẹmọ wà níbi tó wà yẹn ni? Àwọn Fúlàní ń da ọwọ́ bo àwọn Fúlàní, wọ́n ń dọwọ́ bo àwọn tó ń pa ìran Yorùbá, ìyẹn àwọn bandits tó ń pa wá, àwọn ajínigbé tó ń jí àwọn ìran Yorùbá gbé. Ẹ àwọn Fúlàní ń dọwọ́ bò wọ́n ṣebí. Ẹ wo ìgbà kan, gbogbo àwọn agbénipa, wọ́n á ní wọ́n ti repent, wọ́n ń san salary fún wọn. Ṣé ẹ ti gbàgbé ni, ẹ̀yin Yorùbá?
Àwọn ìjọba Buhari san salary fún àwọn agbénipa tán ti máa rape àwọn sisters wa, àwọn ìyá wa tán ti ṣe báàtì nílẹ̀ Yorùbá. Tó bá pẹ́, wọ́n á ní wọ́n ti repent. Ìjọba Buhari san owó fún wọn lóṣooṣù. Kí lẹ wá ń sọ fún mi wípé ìjọba Buhari ò ṣe kò dáa fún àwọn? Ó dáa fún ìran tiẹ̀, ó ṣe fún ìran tiẹ̀. Àwọn ń dọwọ́ bọ ọmọ tí wọ́n ní. Ẹ wá wo ọmọ Adéyẹmọ Sunday Igboho, owó baba Dami, ẹ wo ibi tó wà lọ́jọ́ tèní. Níbo wá ní òótọ́ wà nílẹ̀ Yorùbá? Ẹ sọ fún mi, níbo lòótọ́ wà nílẹ̀ Yorùbá? Ẹ wo gbogbo property ọmọ bàbá yẹn tí wọ́n bàjẹ́. Ààrẹ ni tó máa jáde tó máa sọ tòótọ́. Kàkẹ́kẹ́ tún sọ tòótọ́, ẹ ń fi ẹnu báyìí, ẹ fi ń gbé ọmọ Adéyẹmọ, ẹ fi ń gbé ṣubú ni. Bàbá yẹn ò lè ṣubú. Ẹni tó bá ní kí bàbá yẹn kú, òun ló máa sáré kú. Bẹ́ẹ̀ ni, nítorí wípé iwájú báyìí lẹsẹ̀ máa bérò, iwájú iwájú lẹ máa máa bá olóyè Sunday Igboho. Ẹ jẹ́ àjọ wá béèrè lọ́wọ́ ara wa lẹ́ẹ̀kan sí i, níbo wá ni òótọ́ wà nílẹ̀ Yorùbá? Àwọn Fúlàní á máa dọwọ́ bọ́ àwọn ọmọ tiwọn, àwọn ọmọ tiwọn. Wọn ò fẹ́ kí ìrànrin àwọn ọmọ tiwọn. Àwọn Fúlàní kó gbogbo ara wọn sí iléeṣẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo company tó wà nílẹ̀ Yorùbá, ìjọba àná ó kó àwọn ìran Fúlàní síbẹ̀. Lẹ́nìí ni bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ ń change wọn, ìyẹn lẹ́nìí. Ṣùgbọ́n lánàá, látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, gbogbo iléeṣẹ́ pátápátá tó wà nílẹ̀ Yorùbá pátápátá, àwọn Fúlàní ló ń ṣe ọ̀gá ń bẹ̀. Ṣèbí Buhari ló yẹ kó rí bẹ́ẹ̀, ó ṣe fún àwọn ìran tiẹ̀. Ó ṣe wá jẹ́ pé ìran Yorùbá nìkan ló máa ń ti àwọn ọmọ tiẹ̀ lọ, ó máa ń tì fẹ́kùn pajẹ? Tá a bá ní ká wò dáadáa, tí òótọ́ bá wà nílẹ̀, ó náà ní no wonder níran Yorùbá ṣe ní nǹkan mèremère tí ìyà fi ń jẹ ìran Yorùbá. Lẹ ṣe gbàdúrà gbàdúrà tí àdúrà yín ò ṣe gbà, nítorí wípé Elédùmarè ò kì í sí níbi tí ò bá ti sí òótọ́. Láàárín àwa ìran Yorùbá, kò sí òótọ́ láàárín wa. Elédùmarè ò sí láàárín wa, nítorí pé òótọ́ ti sọnù láàárín wa. Tí òótọ́ ò bá sọnù láàárín wa ni, kò yẹ kó máa Adéyẹmọ kó wà níbi tó wà yẹn. Ó yẹ kó máa Adéyẹmọ ti padà sílé ẹ́. Ó yẹ kó máa Adéyẹmọ ó ti padà sílé. Ẹ wo ẹmọ Adéyẹmọ, ìyá tó da ẹ̀jẹ̀ lé lórí, ìyá tó bí Adéyẹmọ. Ẹ wò gbà tí ọmọ Adéyẹmọ ti fi ojú kan ìyá yẹn débi pé tí ìyá yẹn fi kú. Jẹ́ kó ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ kó padà sílé baba ńlẹ̀ o. Àsìkò ti tó. Nǹkan tí bàbá yẹn ti lose, ó ti tó. Ṣe ẹ ti ṣe débi gẹ́ nígbà tí ìran Fúlàní wà ń bẹ̀? À ń pariwo pé ìran Fúlàní ló wà ń bẹ̀ o, àbí? Ṣùgbọ́n lásìkò yìí, àwọn tó wà ń bẹ̀ ń sìn, àwọn ìran Yorùbá ni o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ó ti tó àkókò, ọmọ Adéyẹmọ gbọ́dọ̀ padà sílé o. Nǹkan tí ọmọ Adéyẹmọ lùsì, ó ti tó. Kí ni mo sọ? Ó ti tó. Èèyàn náà ní èèyàn ní mí o. Wọ́n ní fabẹ́rẹ́ gúnra ẹ o, kó o tó fi gún ọmọ làkejì ẹ o. Nígbà tí àwọn ìran Fúlàní wà ń bẹ̀, ìgbà yẹn la sọ pé àwọn Fúlàní, ṣùgbọ́n Yorùbá náà ló wà ń bẹ̀ lásìkò yìí o. Yorùbá ní ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà lásìkò yìí yẹn, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Tá a bá ní ká wò ó, iṣẹ́ tí ọmọ Adéyẹmọ tó ṣe, iṣẹ́ àwọn ọba ni, iṣẹ́ àwọn gómìnà ìlú, iṣẹ́ àwọn tó di àkóso ilẹ̀ Yorùbá mú, iṣẹ́ wọn ni ọmọ Adéyẹmọ gbà ṣe, nítorí pé àwọn kọ̀ láti má ṣiṣẹ́ yẹn. Iṣẹ́ wọn ni wípé kí wọ́n dáàbò bo ẹ̀mí àwọn ará ìlú àti property wọn. Ǹjẹ́ wọ́n dáàbò bo ẹ̀mí àwọn ará ìlú àti property wọn? Capital no. Òun lẹ ṣe rí wọn tí àwọn Fúlàní ń pa wọ́n. Nígbà táwọn wá kọ̀ láti dáàbò bo àwọn ará ìlú ní Ìgbòho wá dìde wípé kò lè ẹ̀ wá lè máa pa ìran mi. Ṣe rí i pé iṣẹ́ àwọn ọba, àwọn ìjòyè, àwọn gómìnà ìlú, àwọn tó jẹ́ alákòóso ìlú, iṣẹ́ wọn ni olóyè Sunday Ìgbòho gbà ṣe. Ẹ jẹ́ kí ọmọ Adéyẹmọ, àsìkò ti tó, ẹ jẹ́ ó padà sí ilẹ̀ baba ńlá ẹ, nítorí wípé àwọn Fúlàní tó ń pa lọ́kùnrin lóbìnrin, tí wọ́n ń jí wa gbé, wọ́n rìn wọ́n ń yan ní ilẹ̀ Yorùbá o. Kí ló dé? Bá a ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Kí ni mo sọ? Bá a ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Àwọn Fúlàní tó ń jí ìran Yorùbá gbé, tí wọ́n ń gba ransom lọ́wọ́ wọn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n rìn wọ́n yan. Àwọn olórí wọn, àwọn tó jẹ́ ìran Fúlàní, ní kí wọ́n fi wọ́n sílẹ̀, débi wípé ilé tó bá tún repent, wọ́n ló ti repent, wọ́n á tún máa sanwó oṣù fún. Àwọn Fúlàní máa ń dọwọ́ bu àwọn tí wọ́n lórí ni.
Láwọn tó ń pa àwọn èèyàn nìyẹn o. Bàbá olóyè Sunday Igboho tí ò wá pa èèyàn, tí ò pa adìyẹ, gbogbo bàtà ti bẹ̀rẹ̀ Yorùbá Nation ẹ̀dọ́nà, gbogbo rally tí a ṣe ní ilẹ̀ Yorùbá, a ṣe ní ìrọwọ́ ìrọsẹ̀ ní. Ọmọ Adéyẹmọ ò ṣe nǹkan kan. Àwa ń sọ fún ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, especially bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Elédùmarè á jẹ́ kí bàbá yìí ọlọ́, Elédùmarè á jẹ́ ó pẹ́ fún wa, ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Elédùmarè ò ní fi ẹ̀mí yín lé ọ̀tá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwa ń fi àsìkò yìí sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé gbogbo àwa Yorùbá ti mọ òtítọ́ wípé olóyè Sunday Igboho ń jà fún ìran Yorùbá ni o. Ẹ jẹ́ kí ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ kó padà sílé o. Ẹ jẹ́ kí ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ kó padà sílẹ̀ bàbá ńlẹ̀ o. Àsìkò ti tó o, àsìkò ti tó o, àsìkò ti tó o.